Tọkàntọkàn. Gbogbo àwọn tó ń ṣe ti Lizzy, àwọn silent watchers tó fẹ́ràn Lizzy, mo gbàdúrà fún yín, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Àjọṣe NMC police, NMC police o, ẹ̀mí jáàkì NMC police, ọlọ́run àgùnfọ́. A rò pé bóyá ṣé mo ti tún ti mo ti digress, mi ì ṣe professional mọ́ lórí ìkànnì. Mo ti gbàgbé pé NMC police wà bí tí ó kó àwọn èèyàn mọ́nímọ́sì àti ìyá rẹ̀ jẹ́ lọ bá NMC police ọlọ́run àgùnfọ́ kókó yín wípé ire akárí, ire kì í gbé, ire kì í gbé. NMC police kárí ọ, NMC police Jubi Adéjúbi, how are you? Wùmí Deborah, NMC police Ajá Latifa Abiodun, Akínlọ́lá Abímbọ́lá Ìdòwú, ẹjọ́ nítorí ọlọ́wọ́ ẹ bá mi wá NMC police o, bóyá kó wá gbé mi. NMC police torí àti Belinda Bright, ṣé o mọ̀ pé mo ti ń lu pọ́npọ́n mọ́ ìyá Mọ́nímọ̀sì àti ìyá Mọ́nímọ̀sì lórí báyìí? Ellen Paul, kí wọ́n kàn gbé ṣòyí lásán. Àdíjá Amsat Àdíjá, ẹ bá mi sọ fún Mọ́nímọ̀sì àti ìyá rẹ̀, according to NMC police, pé kọ́kọ́ gbé ṣòyí lásán, kọ́ wẹ́ni tó máa bá wọn tún interpret ẹ̀, kọ́ wá lọ gbé fún Olúyinká TNT tí ń ṣe NMC police. Àkọ́ gbé lọ sí ọ̀dọ̀ Camps àti àwọn Samaria, wọ́n á bá interpret ẹ̀ jẹ́ ni wọ́n á bá gba pin number Yínká, wọ́n á bá gba pin number ẹ̀. Yínká TNT, mo rí ẹ tó ṣe update sọnù, ó rí pé ó bà ẹ́ lára. Ẹ jẹ́ kọ́kọ́ ka ẹ update sọnù tí ọmọ ọlọ́run àgùnfọ̀ yẹn ṣe. You will, you go explain tire, na tire tire you go explain. Ó mọ nǹkan kan. Mo tún padà, ó lọ unfollow mi, mo tún padà follow ẹ. I am a peaceful person. Yínká TNT, Yínká, o kì í ṣe peaceful person. Ìwọ ló lú ayé of fracas, ìwọ ló máa ń twist ọ̀rọ̀ èèyàn. Yínká, àwọn èèyàn ò like ẹ. Ọlọ́run, wọn ò like ẹ, wọn ò like ẹ. Ọ̀rọ̀ ọmọ onímọ̀ ni làwa sọ ń bí. Wọ́n tún gbé ọ̀rọ̀ ẹ̀, àwọn ló change the topic mọ́ mi lọ́wọ́ tó jẹ́ kó tún já sórí ọ̀rọ̀ ẹ̀. I'm a peaceful person. I will never intentionally cause harm or difficulty for anyone, especially professionals. Yínká, you are a bloody liar. You always cause harm and havoc for people. Yínká TNT, what you do and what you are doing and what you propose in your heart to do for professionals on this platform is just that you have been casted. NMC police. You want to gag. Who are you? Tani ẹ? Alhaja Quadris Ishaya Ashabi, how are you? Who are you, Yinka, to want to gag people with their profession so that they will not be able to speak out their mind on the platform tí wọ́n fi owó wọn ra data, tí wọ́n fi owó wọn ṣí? Jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa Monimos àti ìyá ẹ̀ lónìí àti gbogbo àwọn show tí mo fi ṣe, mo fẹ́ kó bọ́ta kó ní kọ́kọ́ wá kọ̀ tiẹ̀ kan gbé lọ fún NMC. Ẹlẹ́nu jákujáku mo tí ò mọ̀rọ̀ sọ, tí ò ní nǹkan kan tó fẹ́ sọ ju pé àwọn tí ó nínú ṣé ẹ like láti máa lá òbò tàbí ẹ fẹ́ máa fi ìkarò òbò. Ó wà lórí platform ẹ̀. Is that being professional? Is that being professional? Bí o bá gbádùn òbò lílá ju fìkaròbò lọ, nawọ́ sókè. NMC police ń tarí lórí ìkànnì ẹ nìyẹn. Òbò lílá àti fìkarò òbò, nawọ́ sókè. Ṣé blasphemy kọ́ nìyẹn? A mental health nurse speaking immorality, teaching immorality, what is that supposed to mean? Bí o bá gbádùn òbò lílá, if you, ah, má jẹ́ bá interpret káyé ẹ má bàjẹ́ sórí ìkànnì lálẹ́ yìí o. Yínká, má jẹ́ kí n bá interpret ẹ̀ kí ayé ẹ má bàjẹ́ sórí ìkànnì yìí. NMC police, is it ethical for you to call out people and say tó o bá gbádùn àti máa lá òbò àbí kó o máa fi ìkarò òbò? Mi ìmọ̀ bí tó ti rí yẹn nínú nursing, nítorí gbogbo nǹkan tó bá ń ṣe nínú orí ṣọdá àwọn èèyàn tí bá ti jáde báyìí, ọ̀tọ̀ ní topic tí mo fẹ́ ṣe, ìwọ náà gbé wá. Sórí United Kingdom náà pé bí o wàláì tó bá mọ̀ kí ibi yóò ṣe àríkì o, kì í ṣe Arik Airline o, kò dẹ̀ kì í ṣe movie industry, kì í ṣe Nollywood. Sórí nǹkan tó fi ẹsẹ̀ fà, tó fi ọwọ́ ẹ̀ fà sínú ayé ẹ̀, what is the meaning of that on a mental health nurse platform? That is very despicable. I come against you, you spirit of Jezebel. You are a spirit of Jezebel. Don't come and flood us with immorality.
Tó bá fẹ́ gbádùn òbò, tó bá gbádùn òbò lílá ju kó fi ìkarò òbò, nawọ́ ẹ̀ sókè. Can you say that to your children? Your children are above 18. Have you ever asked them? Then why did you come as a professional nurse to come and ask such a question? All because you want to stir up immorality. Is it professional to talk about lílá òbò and kó fìka ro òbò? Is it professional to talk about it on your platform? Is it professional to talk about it in your place of work? Whatever you cannot do at your place of work, don't come and do it here on your platform. Yinka TNT. Bí o bá gbádùn òbò lílá, can you say that among your colleagues? Kẹ́ wà nínú staff room yín, kókò wọ́ ọbẹ̀ kókò sẹ́ pé tá a bá gbádùn òbò lílá tàbí kẹ́ fọ ẹ fi ìkarò òbò, tí wọ́n bá ní gbé ẹjọ́ ẹ̀dọ́dọ̀ administrator. Nǹkan tó o bá ti lè ṣe, tó o bá ti lè ṣe ní place of work ẹ, torí wọ́n ló pera ẹ ní NMC police, àwa dẹ̀ bá máa bá ẹ police page ẹ. Ẹ wá jẹ́ ká lọ wo àwọn comment sọnù tó wà ń bẹ̀. Chai ọmọ, I dey shy for this topic o. I wish my woman is here. You see, eh? Eating snail is very healthy, especially when the snail is very neat and fresh. The reason will make me dance akoba. For those who did not understand Yoruba, interpret. I prefer fingering. Abeg, all meg wey dey enter woman DM like MTN message, come out, tell us which one sweet pass o before the question go turn one side. For those of you who doesn't understand Yoruba language, what Yinka is saying, this is from Salami, and this is for Sonny Abdulganiyu George. What Yinka is saying is Nigeria will be great very soon. That endurance is the key. Àwọn tó wà ní under comment section gan, they hated you with passion. They can't even interpret what you have just put up there. Baba Endurance, you spoke well. Àmín. For those who doesn't understand Yoruba language, Sonny Abdulganiyu George ló sọ bẹ́ẹ̀ o. Only what Yinka is saying is Nigeria will be great soon, but endurance is the key. They cannot even help you to interpret it in English language. It's how despicable, how immoral, how vulgar. Your page promotes vulgarism. NFC police. Nurat Jimoh, how are you? Comfort Itunu, Olabisi, Olúfúnkẹ́ Ọlánrewájú. Your page, Yinka, promotes vulgarism, immorality, and despicable utterances. Dan Suleiman Olawole Arowoyewu said, people need to try and stop her from further constitute before she further constitutes other nuisances, before she constitutes nuisance on this page. Yinka, what you asked for is not what you get. What you ordered, you got more than what you ordered. You know, he who lives in glass house do not throw stones. People don't like you. They don't like what you are doing on your platform. Diamond Gold, how are you? Are those beautiful children, Diamond and Gold? You know, there are ways in which you can teach things and you won't go through the vulgarism way. Asking people you think is right by asking people. Bí o bá gbádùn òbò lílá àti kí o máa fi ìka ròbò ìró òbò, na ọwọ́ rẹ sókè. Àwọn wèrè bíi tiẹ̀ náà ló máa nawọ́ sókè. Ìkànnì wọn ti sọ pé nǹkan tó ń sọ ní English ni pé e go better for Nigeria, na endurance we need. They cannot even interpret it. You know, they cannot interpret it the way it should be interpreted. Ẹ jẹ́ kí n fi bátìrì sí. Nítorí pé kí ni? Nítorí pé kí ni? Wọn ò like ẹ̀, wọn ò like ẹ̀, wọn ò like ẹ̀. Cut ibẹ̀ yẹn kó gbé lọ fún NMC.
I ask this question as a professional nurse on my platform. What NNC will tell you. Ẹ jẹ́ ká fi tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyá mọ̀nímọ̀ní, ìyá mọ́nímọ̀s, mo rò pé President Tinubu ti dá ẹ lóhùn torí igbe àná yẹn tó ké ó lágbára. Àwa náà dẹ̀ ké igbe láti bá President Tinubu sọ̀rọ̀, ṣùgbọ́n President Tinubu ti dá wa lóhùn wípé àwọn máa nà ẹ́ ní lámbà nítorí pé you are so selfish. Ìyá mọ̀nímọ̀ní, you are so selfish. Àpọ̀ gbogbo nǹkan tó wà ní Nàìjíríà tó ń lọ, Lizzy oní Lizzy ń dàlúrú, ọmọ tiẹ̀ ò dàlúrú, ìwà àtọmọ ẹ̀ ò dàlúrú, akóṣìbérò méjì, òpònú ayírádà. Now, a ní pé kéèyàn má ṣe replica o, ṣùgbọ́n nǹkan tá notice ní pé tí Abisiwere, how are you? God bless you, my sweetheart. Pẹ̀lẹ́ ọkọ mi, ìyá mi, ṣàlàáfíà níṣẹ́ wà, ṣiṣẹ́ òní ńkọ́? Ẹ bá mi wá Fúnkẹ́ Palmer o, dókítà mi àtàtà. Akọni ọmọ àkùfọ̀, how are you, ọmọọba? Pẹ̀lẹ́. Ajá Latifat Abiodun ṣẹwà, gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo kí, mi ò lólódì kan. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé òun máa múyàn wálẹ̀ pẹ̀lú ẹnu, àwa á sọ fún pé ọmọ Àkúrẹ́ ni wá, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pa ni, pé irú wọn kò gbọ́n, pé kí ni irú wọn kọ́ kò gbọ́n. Tó bá fi mú ẹ nínú ọkàn ẹ, ó jẹ́ professional, kò jẹ́ professional o, tó propose nínú ọkàn ẹ láti múyàn wálẹ̀, Taiwo Morakiyo, all because mi ìgbà ẹ láyè Yínká láti bully yín Lizzy Anjorin. Ó bọ́ta, ó ní o ti ní freedom, ó bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi sí orí page ẹ̀, òun ṣépè, òun ṣépè, ó tag àwọn kan lélẹ́pè, òun ṣe oríṣiríṣi, òun throw tantrum. Ó wá rí opportunity láti gbaṣẹ́ lẹ́nu mi, láti gba ìjẹ lẹ́nu mi. Oníwò ìwọ, you are a peaceful person. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Èmi tí mo sọ pé ó wà peaceful náà ni mo kò jẹ́ pé oníjọ̀gbọ̀n ni ẹ, èkú mẹ́rẹ̀kẹ́ jalè ni ẹ, oníjọ̀gbọ̀n. Mi ò rẹ́ni tó wà vicious tó ẹ on this platform. Esabod gan tí gbogbo wa rò pé ó ya wèrè, tiẹ̀ ju tiẹ̀ lọ. Ẹni tó bá ń pèèyàn jọ, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ní nǹkan tí ò kàn ẹ́ directly or indirectly, I can forgive, but I can never forget what you have done or what you propose in your heart to do. Kọ́lọ́run tó tú àṣírí ẹ̀. Lizzy ní mi tọkàntọkàn mo ti béèrè, how are you? You are very, you deadly gan ni o, o deadly. Ah, bọ́dà ṣe ni ẹ think twice o, wàláì. Ẹ gba gbogbo nǹkan tẹ bá lè gbà lọ́wọ́ ẹ o, kẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀. Irú eléyìí wà vicious o, Ọlọ́run gbọ́. Orí ìkànnì ni mo ti ń sọ. Bọ́dà ṣe ni ẹ gba ní tẹ bá lè gbà lọ́wọ́ ẹ, owó ni, anything tẹ bá lè gbà lọ́wọ́ ẹ, kẹ pick race. Irú ẹ o, mi ò advice irú ẹ fún ọkùnrin kankan láti fẹ́. Ẹni tó bá lè gbàjẹ́ lẹ́nu èèyàn, ó lè fún yàn lóògùn jẹ́, ó lè pààyàn, apààyàn ní Yorùbá pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ kíni kí la gbé ta jù, threatening somebody with their livelihood, that is called harassment. It's called harassment. You are harassing me for no just cause. Ọlá Olújì, how are you? And then ẹni tí ò bá lè sọ̀rọ̀ nípa profession, ah, mi ìfẹ́ máa rò ó ṣá, nítorí pé ó dùn mí bí egbò. Mo dẹ̀ ti sunkún lórí ẹ̀, ó ti gbomijé lójú mi lórí ẹ̀ pé ìwọ irú ẹ̀ lágbo Barrister. Ah! Àròkàn àròkàn ló mú ní sẹ́kún àsúndàkẹ́. Ìwọ jẹ́ ntù apààyàn, apanimáyọjà ní ẹnikẹ́ni tí a bí nínú obìnrin dábàá normal delivery or cesarean section tó wo èèyàn sùnsùn báyìí nítorí pé opinion òde bá tiẹ̀ mu lórí nǹkan tí ó kàn ẹ́, tá a rí lórí tó ń fly káàkiri lórí ìkànnì, téèyàn dẹ̀ sọ pé báyìí o, ẹni bá lu pópó mọ́ ṣáídá, ẹni tí ò bá fún dáńtá ní empathy, ah, ẹ irú ẹni bẹ́ẹ̀, ah, kọ́kọ́ gbé ṣó irú ẹni bẹ́ẹ̀, kọ́ gbé báyìí, kọ́ gbé wá bá òun, kọ́ lọ interpret, kó bá wọn gbé lọ bá àwọn organisation, káwọn organisation irú ẹni bẹ́ẹ̀ kó má jẹ́ pé ó máa àfàìmọ̀ tí ò ní fi pin pìtàn lílé ayé. Wọ́n ló máa fi pin ẹ̀ pìtàn. Nígbà tí mò ń ṣe nọ́ọ̀sì mi, àdàbí tí n bá rò pé tí n bá ṣe tán mo fẹ́ fi gba pin anybody, àdàbí pé kì í ṣe pé mò ń wò pé, ah, nọ́ọ̀sì yẹn á gbé mi débi gíga, màá fi ṣe nǹkan rí, màá fi yá, màá fi tọ́, màá fi tọ́ mọ, màá fi kọ́, màá fi ṣe nǹkan tó bá tó tán fi tó ń gbórí ilẹ̀ ṣe jọ. Nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ̀tẹ̀ máa rò pé fẹ́ gbaṣẹ́ lẹ́nu èèyàn, tẹ́ bá wá gba ìjẹ́ lẹ́nu èèyàn, ṣé wọ́n á rò mọ́ tiyín ni? Àti pé You can only do that damage for about 2 months. Ọlọ́run gbọ́, I've paid my dues in this country. Ọlọ́run máa jókòó bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ sí orí social welfare ni. Ọlọ́run gbọ́, wọ́n á máa sanwó lé mi, wọ́n á máa ṣe everything. Ìgbà míì mo máa ń wò pé kí ni mo ti ń ṣiṣẹ́ fún gan pàápàá, nígbà tá a ráwọn kan tí ò ṣe anything, tó máa bá wọn sanwó lé wọn, tó máa fún wọn lówó oúnjẹ, ṣé owó ọ̀tẹ̀ ṣá gbọ́n lèèyàn kan wá máa threatening, tó bá wá gba pin number èèyàn ṣọ́ ní kéèyàn kúrò láyé ni, ṣùgbọ́n pé màá pokùnso nítorí ẹ̀. Ó lágbára gan o, ó ní agbára kọ́ sọ pé ẹni tó ń bá ní jẹ, àwọn tó ń bá ní jẹ, àwọn tó ń bá ní mu, àwọn gan lọ̀tá ẹni. Ọmọ aráyé gbọ́n ká má má gbára lé wọn, ọmọ aráyé lọ ká, ẹ̀gún ló fi sọ́wọ́, ọmọ aráyé lọ ká, ẹnu wọn méjì, ẹnu wọn mẹ́ta, ọmọ aráyé gbọ́n ká. Ó gbé, ó gbé, ó gbé, kí ló gbé fún mi? Ó fún mi ní kúkúrú jẹ, ọmọ aráyé gbọ́n ká. Ó gbé washing machine wá, ọmọ aráyé gbọ́n ká. Ó fún mi ní bàtà Timberland méjì, ọmọ aráyé gbọ́n ká. Ṣùgbọ́n mo fara gbọ́ta fún àìmọye shows tán ṣe fún ẹ, tán bú ẹ, tí mo jáde síta báyìí, tí mo fàyà gbàgbà ìnídàá ti fún ẹ ní nǹkan kan. Ó láti sanwó fún mi. Ní tó fún mi ò tí tó, ohun tó fún mi ò tí tó. Ó mọye tí Lizzy Anjorin sọ fún Esabod ni nígbà tó lọ sá abẹ́ Esabod. Ó mọye owó tó fún Anamáyọ̀wá ni nígbà tí Anamáyọ̀wá ń jẹ́ tí olórí burúkú Bísí Wellington, àṣàmẹ́gun mọ̀nàmọ́ná, àṣàmẹ́gun pọ̀tọ̀pọ̀tọ̀. Ṣọ́rẹ́ ni tó bá wàjà lórí ìkànnì tó win rírí ní káyín TNT. Oh, kò wọ́n win. Nobody can win me. I'm saying it emphatically and I stand at the Rock of Ages. All other grounds are sinking grounds. Àdàbí tí mi ò bá fọra gbọ́ta fún ẹ, tí mi ò bá ṣe dáadáa sí ẹ. Àwa ló gbé washing machine òfò kan wá. Washing machine my foot, Timberland my foot. Ìwọ fúnra rẹ lọ ra Timberland fúnra rẹ náà, òdìdí lọ shop fún mi náà. Washing machine yẹn nìkan ẹyọ kan tó dídí shop fún mi. Ṣé yẹn wá tó gbogbo èpè tó bá tí ò bá ṣe tó bá yẹ polúwẹ̀ ò ń ṣe aborídèpè nù? Ṣé ìwọ ti jáde fún mi rí lórí ìkànnì pé I'm doing this show in solidarity fún nǹkan tó ń ṣe fún Adébímpé Aláṣọ Àdúrà? Ẹlẹ́nu gbàsí àgbàsẹ́ wa tó bọ́ bọ́ta, ó ní mi lè bí òun lọ́mọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kóró gbá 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 lẹ́nu ẹ. Àwọn aṣòṣì mérò tọ́ńkó tọ́ńkó, ìyẹn náà ṣe fẹ́ sọ èjè tó lọ́ ti ń pè láǹtí Yínká TNT. Fẹ́kẹ́ ẹnikẹ́ni tó bá fẹ́ kẹ́gbẹ́ òun máa pòun láǹtí tó ń dẹgbẹ́ ìbò àjẹ́ lérú ẹni bẹ́ẹ̀. Àjẹ́ ọmọ 1978, ó ní èmi ò lè bí òun lọ́mọ. Tí bá máa bí ẹ ńkọ́? Tí bá máa bí ẹ lọ́mọ ńkọ́? Ìwọ ló lè bí mi lọ́mọ. Evil, evil girl. Ọ̀túnba Ọláṣẹ́ ní ẹ gbowó ọwọ́ ẹ̀, ẹ gbowó ọwọ́ ẹ̀, kẹjá kẹjálẹ̀. Kò ń ṣe wife material. She's not a wife material. That girl, NMC police, is not a wife material. Yes, no, fourth ni Belinda, 1234, 1234 ni ẹ, 4th of September, yeah. Ó wà lórí kínní á tún wá bọ́ síta, ó tún parọ́. Shabalikolo is registered, is registered in the United Kingdom. I pay my tax. Àṣẹ ó ti dissolve ẹ̀, àṣẹ ó ti dissolve ẹ̀ láti 2023 àbí twenty whatever. Ó wà lórí internet. Ó dissolve ẹ̀, lọ register ẹ̀ bòmí kó má bàa san tax lé lórí ní United Kingdom. Àwọn followers sọnù ẹjọ́ ẹ lójú, ò ní jẹ́ tán, ò ní wò tán. So tábà tún ti rántí ọ̀rọ̀ ẹ̀, máa tún máa fi sí ọ̀rọ̀ Monimos tí mò ń sọ lọ. Àní kí Monimos. Stella Ogunlade, how are you? Exactly, she looks older than her age. That's why she doesn't want people to know her real age. It's on the internet, it's there. Just go there, go to company home register, àbí kílẹ̀ tí máa ń wo company registration or whatever. Ẹ tẹ Ṣàbàlíkòlò sí, mo máa gbé gbogbo details ẹ̀ jáde, gbogbo ẹ̀ ní. Ṣé United Kingdom kọ́ ló wà ní? United Kingdom náà pé bí everything is on the internet. Onírọ́ òṣì tó náà òun san tax lórí Ṣàbàríkòlò. Ìjọba wò pé san tax lórí ẹ̀. Tó bá wá san tax lórí ẹ̀ ni pé kó máa ṣèṣekúṣe, kó máa promote immorality, kó máa promote the spread of kínní. Is it even hygienic kó máa kọwọ́ bọ̀yàn lóbò? Ṣó wà hygienic? Ṣó wà hygienic? Àwọn doctors tó bá fẹ́ kọwọ́ bọ̀, kó bá fẹ́ examine èèyàn ní area yẹn, wọ́n máa wọ glove ni. Ta ló gbádùn lílá òbò, lílá òbò àti kán fi karòdì, ọmọge fi karòdì? So nǹkan tá à ń sọ nípa Monimos, Monimos à ní peace Ọlọ́run ṣe, how are you? Monimos, kò sẹ́ni tó ní kó má ṣe replica.
A rí àwọn replicas tó ṣe tó gbé síbẹ̀, wọn kì í ní views, wọn kì í ní views, wọn ò ní ní shares, wọn ò dẹ̀ ní ní views, àwọn èèyàn dẹ̀ ní patronize ẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá ti gbé tọmọ mi Lizzy Anjorin síbẹ̀, wọ́n á share ẹ̀ lọ bí ilẹ̀ bí ẹni. Kì í ṣe pé wọ́n dìde share ẹ̀ for good, torí pé wọ́n ń bully ẹ̀ sí abẹ́ comment section yẹn. Tí àwọn èèyàn tí Lizzy tó bá wà lọ kọ síbẹ̀ pé, "What are you doing this?" tó bá bùwọ̀ síbẹ̀, wàá block wọn, ó dẹ̀ ní òkè ń ka comment section. So you are using our own design that you stole to boost your own business, Monimos. And when you are doing that, o mọ̀ pé ègún ló ń pèsè orí ara ẹ̀. O like èèyàn, o dẹ̀ ń jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, torí pé at that point in time, Lizzy Anjorin ló pèrò sọ́kọ̀ fún ẹ tí àwọn èèyàn tó ń bẹ ra nǹkan tó ń tà, tó dẹ̀ pé design ẹ̀ náà ló gbé sí, tó jẹ́ pé o dẹ̀ ń rówó ń bẹ̀, o dẹ̀ rò pé owó yẹn máa mú ẹ lọ́wọ́. NMC police, mo rò pé mo tún tí misjive, torí àwọn NMC police wà ń bíbá n ta sọ wá pé Tinubu, bàbá wa Tinubu ó so wọn ò ní nǹkan kan tí wọ́n rò ní Nàìjíríà jọ̀rọ̀ tiẹ̀ lọ. Ó wá tún ó tún fẹ́ blackmail Tinubu pé ó ní o mọ̀ pé Tinubu àti Lizzy Anjorin ni wọ́n jọ ń ṣèjọba. Ṣé Lizzy Anjorin ó gbé ó wà ní party kankan tàbí ó vie fún elective position kankan? Ibi tí ọpọlọ ìwọ àtìyẹ́ ẹ̀ tó ti dọ́bà nìyẹn. Ọpọlọ ìwọ àtìyẹ́ ẹ̀ ó dọ́bà. Then ìkejì tí topic kejì tí mo tún gbé jáde, àyè máa sọ̀rọ̀ lórí NMC police Yinka TNT, àyè máa sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, nítorí pé ọmọ náà ò mọ̀ pé everything wà lára wọn. More Grace, how are you? Tó jẹ́ pé wọ́n lè máa fi sọ̀rọ̀. Mo sọ fún yín, I'm on her page like a hawk. Anything that she puts on her page, I will talk about it because she put it on the public space. Lílá òbò àti fífi ìkarò ìdí, èwo ni ẹ fẹ́ níbẹ̀? Nawọ́ ẹ sókè. Monimos and her family will not end well in the mighty name of Jesus. Bẹ́ẹ̀ ni, wọn ò ní end well, wọn ò ní end well. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá òwò anybody jẹ́, wọn ò ní end well. Ó bá jẹ́ ọkùnrin ni, ó bá jẹ́ obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó bá ti fẹ́ mú okòwò anybody wálẹ̀, ó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ni, wọn ò ní end well, wọn ò ní end well. Wọ́n ṣe láì fi sí Ọlọ́run ni. Ẹ rò pé lè dúnkòkò mọ́ professional kankan lórí ìkànnì ìwọ àbáláàrú ẹ̀. Èmi máa ti lo 15 years in nursing pẹ̀lú gbogbo àwa lọ school, àṣegbá àṣekòkò bàbá àṣàsùn, àmà tí ń lọ tó 19 years in nursing. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ alácelebrated program ìsọnù. NMC police, is it ethical for you to call on adults, Mary Anderson, how are you? To come and tell you what they do in their closets? Ẹni tó ń láwùbọ̀ àti ẹni tó ń kí ọwọ́ bọ̀, tó ń kí ọwọ́ bọ̀, tó ń kí ọwọ́ bọ̀ o. Ha son English, son English. NMC police sọnù. I don't think she can last for 5 years, don't say 10 years, torí ẹni tó bá kọlù mí, tó bá kọlù mí, ó kọlù tí ó máa sìn. Nítorí kíni kí la gbé kí la jù? Ó wá bẹ̀rẹ̀ sí ní pay pity party, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di victim. Ṣàbàrí kòló kódà, ṣàbàrí kòló, ah, ṣàbàrí kòló ń san tax. Ìjọba máa tiẹ̀ béèrè ní pé ṣé péjì ẹ̀ àbó ń yàgbẹ́ sára àbẹ́lẹ̀ ìtọ́ ní kò mú ló fi wẹ̀, tó ní huge huge, tó ní huge platform. The more reason that we're gonna pull it down. Platform that promotes immorality and sexual spread, the spread of sexual transmitted infections and diseases. Secondly, ká máa bá ètò wa lọ, torí mo fẹ́ sọ̀rọ̀ nípa Larry Láyọ̀ Stubborn. Òun náà ṣẹ̀, mo ti gbé sórí ìkànnì, mo lé bí igbá ni, mo lé Láyọ̀ bí igbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹjọ́ àwa tá a wà ní ìlú òyìnbó. Kí ló dé tó jẹ́ pé a kò kí ní house help? Àwa tá a wà ní ìlú òyìnbó, tó jẹ́ pé àwọn tó wà ní Nàìjíríà ni wọ́n ní house help. Ní nǹkan tí house help ń fojú wọn rí ní Nàìjíríà, ó lágbára o. Mo rí kan ló dẹ́rù bà mí. Mo lọ sí orí ìkànnì kan tí ó ń jẹ́ house help review. Ìgbà yẹn ni wọ́n ní wọ́n rí ọmọbìnrin kan tí ó fún ọmọ ọ̀gá rẹ̀ ní ọyàn. Ó gbé ọyàn rẹ̀ sí ọmọ ọ̀gá rẹ̀ ní ẹnu. Wọ́n ní kí ló dé tó gbé ọyàn sí ọmọ ọ̀gá rẹ̀ lẹ́nu? Ó rẹ́rìn ṣìṣìṣìṣì. Àmọ́ bí tí wọ́n ti kọ́ irú nǹkan báyìí. A tún pàdé ẹlòmíì tó jẹ́ wípé ó fi sniper sínú oúnjẹ tí àwọn Ọ̀gá rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ máa jẹ àwọn ọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà. Ohun tí wọ́n ń ṣe ni eléyìí tó pa bámbárì tí àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ṣe fún ọ̀gá wọn ní Nàìjíríà ní wípé àwọn àgbàlagbà, ẹ ṣàmọ̀, àwa tá wà ń bí, àwa tá wà ń bí tó jẹ́ pé a dẹ̀ fẹ́ máa tọ́jú àwọn òbí wa ní Nàìjíríà, wọ́n wá gba ọmọ kan. Ọmọ tí wọ́n gbà yẹn, 75 ní ìyá yẹn. Ọmọ yẹn, nígbà tó ti lò bí oṣù 2, ló bá mú ìyá yẹn, ló ti ìyá yẹn mọ́nu yàrá. Ó mú ìka ìyá yẹn, ó fi tọ fóònù ìyá yẹn. Ó mú gbogbo owó tó wà nínú àkáǹtì ìyá yẹn bíi ₦150,000 péré, ó gbọ́n sínú àkáǹtì tiẹ̀. Lẹ́yìn ìgbà tó gbọ́n sínú àkáǹtì tiẹ̀, ó wá mú password ìyá ẹ̀, ó mú SIM card ìyá, ó yọ ọ́ dànù, ó wá tì ìyá mọ́ ṣíà, ó wá lọ kiri mọ́ ẹnu ẹ̀, ó bá sá lọ. Àwọn èèyàn tí wọ́n rí i pé ó yẹ kó dé ṣe àpá àwọn kọ́kọ́ ń sọ, "Ọmọdé yóò máa dé, ìyá yẹn nìkan ló wà ń bẹ̀, ọmọdé yóò máa dé." Àwọn neighbor ló lọ gbá ilẹ̀kùn ní àárọ̀ ọjọ́ kejì. Ìyá ti fẹ́ kú sí orí ṣíà. Ìyá ti wà dehydrated, kò jẹun, kò jẹ́ kí ìyá yẹn mu. Ìyá ti yàgbẹ́ sí ara ní orí ṣíà. Ká bá tiẹ̀ gbọ́ wípé ẹjọ́, kí la fi lè mọ àwọn tó dáa? Nígbà tí ìyẹn lọ ni a wá rí ọmọ kékeré, ọmọ 21 years, tó sọ wípé nítorí pé bàbá òun ló fi òun ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri, torí pé ìyá òun ti kú, nítorí ẹ̀ ló ṣe lọ da sniper sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ẹ̀ tó ti ní kó lọ ṣiṣẹ́. Ó da sniper sínú ẹ̀, sínú ọbẹ̀, ó serve wọn, ó bá wọn ro túwó, ó wá sná, ó dà sí orí ẹ̀ àti lúrú túwó, ṣìnkáfà àti gbẹ̀gìrì. Ẹ̀ ṣáà mọ̀ bọ́ ṣe máa ń ṣe ọbẹ̀ lúrú. Ó dà sínú ẹ̀ ní ọ̀gá gbé sẹ́nu, ló wá rí i pé, ah, kí ni irun bá kàn? Ló pè é pé ó yá, wá máa jẹ́. Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Gbẹ̀ẹ́nà tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó fi sniper síbẹ̀. Àìmọye ẹni tí irú ọmọ bẹ́ẹ̀ máa ti pa. How do we know good house helps in Nigeria? Some of us, we need house help for our elderly. Ìtàn náà kọ́ wa wípé when you want to get a carer for your elderly, go through the right channel. And gbogbo àwọn tó bá ní home carers ní Nigeria tẹ́ ń wo program mi, make sure that you do your due diligence on the people that you are employing. Make sure that they have guarantors. Make them sure pé ó mọ̀ wọ́n délédélé. Àwọn tó ń care fún àgbàlagbà, ṣe pé àwọn tó ń care fún àgbàlagbà yàtọ̀ sí àwọn tá à ń pè ní ọmọ ọ̀dọ̀. Àwọn tí wọ́n pè ní ọmọ ọ̀dọ̀ yẹn, ibikíbi ni wọ́n ti ń mú wọn wá. So àwọn wọ̀nyẹn ò ṣe verify lọ títí. Ẹni tó mú wọn wá yẹn, make sure pé o mọ agent. Anybody tó bá bẹ wá ọmọ ọ̀dọ̀, make sure pé o mọ̀ ọ́, tó dẹ̀ tọ́ pé òun mọ ọmọ ọ̀dọ̀ yẹn délédélé. Abẹ́rẹ́ tó lókun dì òun ni kẹ́ máa gbà sí ilé yín. Àwọn èèyàn ti wà vicious gan. Ẹ̀mí èṣù ti gba òde kan, nítorí ẹni tó ní ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù náà ní pé ká máa rò pé a fẹ́ gba ìjẹ́ lẹ́nu èèyàn. Ẹ̀mí èṣù ní pé ká rò pé a lè pa ènìyàn, pé wọn ò ní mọ̀ wá, wọn ò ní lè wá wa rí níbikíbi tí a bá wà. Àwọn ẹlẹ́mìí èṣù ti pọ̀ jù ní Nàìjíríà àti níbi tí a wà yìí. Àwọn ẹlẹ́mìí èṣù ti pọ̀ jù. Ìyẹn kọjá lọ. Ọ̀rọ̀ náà kọ Láyọ̀ Stubborn. Láyọ̀ Stubborn, ẹ bá kọ orúkọ Láyọ̀ Stubborn síbẹ̀ yẹn. Ẹ̀yin márùn péré, ẹ bá kọ orúkọ Láyọ̀ Stubborn, nítorí pé mo fẹ́ fún Láyọ̀ Stubborn jẹ́. Láyọ̀ Stubborn náà mọ̀ bó ṣe ń ṣe. Tó bá ti ní o lọ fún holiday ìsọnù, ìwọ kò ní padà wá sí orí ìkànnì yìí mọ́. Àwa dẹ̀ máa máa sọ ẹ káàkiri níbi tí o bá wà. Àmọ̀ yí pé o wà ní Róòmù, àmọ̀ yí pé Italy ló wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Adìẹ lọ́wọ́ mú, ó kò padà sórí ìkànnì, ó padà, ó máa padà sí orí ìkànnì by force by fire. Ẹ kò notice pé tí Láyọ̀ Ari Stubborn tó bá ti lọ sí holiday ìsọnù, tí kì í mú ènìyàn dání, kò ní mú ẹyẹ dání. Ẹ má bá ń kọrúkọ ẹ̀ sí orí ìkànnì yìí. More Grace, kọ orúkọ Láyọ̀ Stubborn síbẹ̀. Gbogbo yẹn bá ń kọ Láyọ̀ Stubborn síbẹ̀ pé a kò fẹ́ gbọ́ pé o kò padà wá sí orí ìkànnì. Táwa ó máa wá, máa wá, táwa ó máa wá wá Láyọ̀ kiri. Ṣẹ bá wa rí Láyọ̀, ṣẹ bá wa rí Láyọ̀, ṣẹ bá wa rí Láyọ̀, ṣẹ bá wa rí Láyọ̀. Nígbà tí Láyọ̀ máa kúrò ní inú ilé yìí ní ìjẹrin, kò sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Ní aago 12 òru ni mo kàn gbọ́ tí ilẹ̀kùn dún gbàgbà, tí mo dẹ̀ máa sá lọ sí ìsàlẹ̀, ni mo rí Láyọ̀ tó ń sá lọ lálálá. Tí Láyọ̀ ń sá lọ, lèmi náà ń sá tẹ̀lé Láyọ̀, ni mo ń sá tẹ̀lé Láyọ̀. Àṣẹ Láyọ̀, Second Street ni ó ní kí Uber ń dúró sí. Láyọ̀, ó lè sá mọ́ wa lọ́wọ́. Ìwọ ni à ń pè ní Láyọ̀ Stubborn. Láyọ̀ Stubborn, ó sá. Mo bẹ̀rẹ̀ sí ní sáré kékeré lókùn kí n fi eyín kọlẹ̀, nítorí pé tí mo bá fi eyín kọlẹ̀, irú àwọn Yínká TNT, wọ́n á rò pé Ọlọ́run ló mú mi. Ni mi bá padà sí ilé láyọ̀ àti àlàáfíà. Mo pe fóònù Láyọ̀, kò lọ. Láyọ̀, á ti mọ̀ ẹ́ pé tó o bá ti lọ fún holiday ìsọnù, ìwọ á tún wá sá lọ fún oṣù kan. Láyọ̀, àwa ti cast ẹ big time. A rí i pé ìta ló wà. Mo mọ ibi tó wà ní Ìtàló, Venice ló wà ní Ìtàló. Mo rí ẹ tó ń gun yacht káàkiri, tó ń jẹun níbẹ̀. Ọkùnrin tó bá lọ sí Ìtàló, mo mọ ọkùnrin náà o. Ojú ọba nílé, ojú ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Láyọ̀, mo rí ẹ, mo cast ẹ. Ó pẹ́ tó ti máa cast èèyàn, ṣùgbọ́n èmi gan cast ẹ lọ́tẹ̀ yìí. Tó o bá tún sá lọ, tó o lọ sá pẹ́rẹ́, Ìgbà yẹn ni wàá tó mọ ẹni tó ń jẹ́ Faramade Aláṣẹ Ìnira Initiative pé kò ní èpo lójú. Ṣé orí tí mo ṣe fún Yínká TNT o Láyọ̀, tó o bá ti dé, kó o bẹ̀rẹ̀ sí ní gé àwọn gbogbo ibi tó yẹ ká. Àwa kò rí àwọn updates kankan, àwa ò rí updates torí àwa ti block gbogbo wọn. Ìwọ ni ojú wa, ojú wa tó o sì jẹ́ ò gbúdọ̀ fọ́. Láyọ̀, ojú wa tó jẹ́ yẹn ò gbúdọ̀ fọ́. Tó o bá ti dé látọ̀lùdé ìsọnù tó lọ, bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ padà. Láyọ̀ stubborn. Ó jẹ steak, mo rí tó jẹ steak, ó tún bẹ̀rẹ̀ sí ní mú. Ó ní kinní kan bíi meat pie, bó dẹ̀ ṣe pie ni wọ́n wá gbé sílẹ̀, wọ́n kó ẹyin sí. Lẹ́yìn ìgbà tí wọ́n kó ẹyin sí, ìjẹkújẹ ló ń jẹ ní ibi tó wà yẹn o, Láyọ̀. Wọ́n wá tún wá balẹ̀ ice cream mọ́ náà, wá tún gbé pie lé lórí. Láyọ̀, wọ́n wá gé sí ọ̀nà mẹ́ta. Ìgbà náà ni ojú sí ẹnu, lẹ́nu ẹ wá dún kàkà tókò ló wá ń jẹnu pàkàpàkà lé ẹnu ẹ wá dàbí màálù tó gbé mángòrò. Láyọ̀, mo rí ẹnu ẹ live and direct. Àárí update wò mọ́ látúrí ẹ níbi tó ti ń mu champagne sọnù. Láyọ̀, máa mu ọtí, gbàgbé pé àwa kan dúró sí ilé o. Ó sì máa jẹ́ ẹgbà pé ó jẹ́ kí n sá lọ sí street kejì. Ibẹ̀ ni Uber dúró sí ni wọ́n ti gbé ẹ lọ, ló ti bá ọkùnrin sá lọ. Láyọ̀, ló bá ọkùnrin sá lọ sí holiday. Inú mo sọ fún yín pé inú ilé mi ni Láyọ̀ ń gbé. Ẹ má gbọ́ àwọn tí wọ́n ń lu pàkàpàkà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe Halloween wọn ní Bolton tí wọ́n ní o. Láyọ̀, ó sá kúrò ní inú ilé yìí ní aago 12 òru, ó wá sá lọ lọ gbé Uber ẹ sí Second Street. Àrí ẹ, àwọn steak sọnù, dessert sọnù, ó tún bẹ̀rẹ̀ sí ní mu champagne sọnù. Tí ó ní gbogbo ẹ̀ ò tiẹ̀ dùn mí torí pé inú ẹ̀ ló jẹ àwọn wọ̀nyẹn sí. Ohun tó dùn mí gangan ni bó ṣe ń gbádùn nínú àwọn yacht yẹn, bó ṣe ń gbádùn nínú àwọn yacht yẹn tó ní o wá ń lo soft holiday. Ah, Láyọ̀, ó pẹ́ tó ti ń ṣe, mo cast yẹ. I cast you. You have been casted. You have been casted. Ọlọ́lùdé ìsọnù, àwa ń retí ẹ because kò sí holiday tó fẹ́ lò. Ó ti lo 1, 2, bóyá 3 days ló ṣì lò, àti bẹ̀rẹ̀ sí ní miss ẹ. Tó o bá lò ju 5 days lọ, kó tó padà sórí ìkànnì, kó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ tó yẹ kó o ṣe, àwọn iṣẹ́ tí a sanwó fún ẹ pé kó o máa ṣe. A sanwó fún àwọn iṣẹ́ wọ̀nyẹn ni, àwọn update yẹn a sanwó fún, a fẹ́ máa rí wọn kíákíákíá. Ẹ ìyẹn ní ti tiẹ̀, mo gbé yẹn fún ẹ, mo bẹ́ẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tó o bá tètè dé, màá tún wá ṣe show fún ẹ ní orí ìkànnì. So my darling people, ọ̀rọ̀ Monimos àti yẹ́ ẹ̀, kò sẹ́ni tó ní kó má ṣe replica, but when you are subjecting somebody on your platform to bully, then we'll talk about it, we'll talk about it. Ó ní update sọnù kọ́fúlà òbò kọ́fì ìkarò òbò. Tí a bá tún ti rí nǹkan míì tí ó tako òfin NMC, àwa tún wá sọ. Abomiri, I love everybody. I hope everybody have enjoyed the program. God bless you. Láyọ̀, safe trip. We are expecting you. We love you. We just can't deal without you on this platform. On this platform, my platform, I'm missing you. I am terribly missing you, and I know other people are missing you. Come home quickly. We love you. Just leave your holiday, leave your husband and your children. Just they come. Let your husband bring the children. You come and come and support us with all our so that we can have more things to talk about and more Láyọ̀,
Ẹ̀ So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá nídìí ẹ̀, ẹ tètè pè mí kí bá yín ship ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹni ọjà tẹ́ bá ti rà lọ́wọ́ mi láti Amẹ́ríkà,
I love you. Mwah.
Mi ò ní gba owó shipping. Ẹ̀yin tẹ́ bá ti wà ní Amẹ́ríkà, thank God, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá mi rajà l'Amẹ́ríkà, ẹ̀yin náà wí pé mi ò ń gbowó shipping lọ́wọ́ yìí, yàtọ̀ sí mummy mi kan ṣoṣo tí mo ní kó fún mi $10 gbà tí màá gbájà yẹn débẹ̀, pẹ́pẹ́ yẹn pọ̀ mọ́. Mo ní kó fún mi $10, mummy mi yẹn dẹ̀ fún mi ní $15. Kí lọ́ra oyin lọ́ra lọ́wọ́ mi, wọ́n dẹ̀ fún mi $15. Mo mọ̀ mọ̀ sàn kan tọ́ra, wọ́n á lè mọ̀ pé àwọn ni mò ń sàn kọ́ lọ́ bá mi ṣe dáadáa fún wọn. Àwọn nìkan ni mo gba shipping yìí lọ́wọ́ wọn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí mo bá ti tajà fún, tẹ́tí lè sanwó fún mi láti Amẹ́ríkà, ẹ ní sanwó shipping. Mi ò wáyé mọ́yà, torí pé kí ni, àánú ni mo rí gbà lọ́dọ̀ yín lẹ fi bá mi rajà. Mi ò dẹ̀ gbọ́dọ̀ ní yín lára. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá rajà lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá need attention mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Mi ò ní tẹ̀mí, especially ẹ̀yin tẹ́ ra spiritual products. Ìgbà mi ò rú báyìí, mo máa jí, mo wà lórí iṣẹ́, so daytime máa attend sáwọn customer àtàwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ ìmí, ọ̀rọ̀ Ọlọ́run nìkan lèèyàn kàn máa fi bọ́ wọn. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni wọ́n nìdí tí mo dẹ̀ máa bá wọn rojọ́ rojọ́ rojọ́, kí tí wọ́n máa ní, "Ah, jẹ́ pé mummy tọ́lá nǹkan báyìí, ah, jẹ́ kí n pè wọ́n pé alpha." Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa pè mí. Ẹ̀yin tẹ́dẹ̀ máa ń pè mí, mo really dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin gan lẹ jẹ́ kí iyè mi ṣí sí pé kí announce pé ẹ̀yin tó kù, ẹ máa pè mí.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual product lò lọ́wọ́ mi, ẹ máa pè mí kí n máa mọ bó ṣe ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá níṣẹ́ lọ́wọ́ mi, ẹ máa pè mí, Lady K Alpha. Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ti ń gbàdúrà yín náà, mi ò kúkú ní anybody mọ́wọ́ wá, ẹ kàn pè mí, ẹ jẹ́ kí n mọ̀, má lè tẹ pause lórí àdúrà yìí, má lè bọ́lẹ̀ ń bẹ̀. Olúwo kọ̀dẹ̀ ní máa gbàdúrà lásán kó lù ẹ má joyè ẹ. Kí ni orúkọ máa tó gbàdúrà gbàdúrà sọlọ tọ́lọ́ wò pé àkílódé mo ti dẹ́ ẹ lóhùn, kí ló dé tó tún sì yọ mí lẹ́nu? Kólúwẹ̀ má lọ dà bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ máa pè mí, ẹ máa pè mí. Tẹ́ bá tiẹ̀ lè pè, ẹ drop voice note. Tẹ́ bá lè drop voice note, ẹ drop chat. Lágbára Ọlọ́run, àdúrà gbogbo wa máa gbà, a máa jọ jèrè àdúrà. Gbogbo ibi tí mo bá ti nà ọ̀pá àdúrà sí ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, ọ̀run á máa bá mi fi àṣẹ sí, á máa débẹ̀. Gbogbo ẹ̀yin tí mo bá wá ń torí yín náà nà ọ̀pá àṣẹ àdúrà, ẹ mọ̀ rí èrè àdúrà. Àdúrà ò ní ṣe títí yín tì. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo jẹ́ nǹkan tó máa ń busy gan. Tẹ bá wò mí nígbà mi, ẹ rí i pé mo máa ugly. Stress ni, stress ni. Ìgbà mi kẹ̀dẹ̀ ẹ gbójú mi máa ṣe jọ̀mjọ̀m díẹ̀. Ìjọ tójú mi ṣe jọ̀mjọ̀m, kì í ṣe pé mo rest dáadáa o, but ó sì máa yàtọ̀ díẹ̀. Ìgbà mi mo máa ń dìídì ju fóònù mi sí silent, mi ò ní gbé. Tí bá ti rí pé orí mi ti heavy, orí ti fọ́ mi, màá ra ju fóònù mi sí silent, mi ní gbé call anybody, àfàwọn tó bá kàn gba kí n máa chat ni máa chat pẹ̀lú wọn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa wò pé Lady K ò tiẹ̀ wá pé wà kó tiẹ̀ béèrè alpha, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Mo fẹ́ Lédùmarè bẹ̀ yín. Èmi ní ìgbàgbọ́ nínú Ọlọ́run mi pé mi ò ní fi fóònù lé yín kiri kádùúrà yín tó gbà. Àdúrà yín máa gbà, because kò dà mí rí, bẹ́ẹ̀ ni kò dójú tì mí. Alágbára ní Jésù lórúkọ rẹ̀. Kò dà mí rí. Kò síbi tí mo pè é sí tí Ọlọ́run ó lè mẹ́ra abiyamọ òun ò dá mi lóhùn. Kò sí ẹni náà, kò sí, kò sí. Mo tún sọ pé kò sí, because mo mọ nǹkan tí Ọlọ́run ṣe fún mi nínú ìrìn àjò yìí. Mo sì mọye testimony tí mò ń gbà. Mo mọye testimony tí mo gbà. Ẹlòmíà pè mí wá fún mi testimony, màá lọ lọ wò ó, ah ah, èmi ló ṣe yìí fún tán, Ọlọ́run ó ṣeun. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jọ, ẹ máa pè mí. Bẹ́ẹ̀ tí ẹ pè tí n bá gbé kọ, ẹ kàn drop message. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí. Ẹlòmíì báyìí, lẹ́yìn tó lọ́wọ́ gbàdúrà wọn tó wá tún máa pè mí, àìló Lady K, mo ní kí n kí yín ni o, mo ní kí iṣẹ́ lọ sí yín ni o, ẹ ṣe wọn jọ o, ẹ ṣe kinní kan o. Ṣé rí, mi ò nídìí ẹ ṣe wọn jọ ju wípé ọpẹ́ ká máa dá padà. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà o sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́, but kí nǹkan lè mọ̀, because kò sẹ́ni tó rà nǹkan lọ́wọ́ mi tí mi ò kí ń ṣe prayer fún. Kò sí, especially spiritual items. Mo fẹ́ kẹ́ mọ̀ pé yes, tòótọ́ ni mò ń sin Ọlọ́run, tòótọ́ ni mo ní Jésù. Mo máa nídìí fi ọ̀rọ̀ ẹnu mi lórí live stream, mo máa fi ń challenge Ọlọ́run pé Ọlọ́run ò má jẹ́ káyé bú mi wípé ó kàn pé Jésù lásán ni. Mo máa fi ń challenge Ọlọ́run mi tí bá ń gbàdúrà, jẹ́ kó mọ̀ pé tòótọ́ bí mo ṣe ń pè é ló ṣe ń jẹ́. Mo máa fi challenge Ọlọ́run mi fún gbogbo àwọn tó ra spiritual products lọ́wọ́ mi. So ẹ jọ̀ọ́, ẹ máa keep me update. So bó ṣe jẹ́ nìyẹn. À níbi jù báyìí lọ lórí ètò. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn spiritual products, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need àwọn fìlà, turban cap àti African food, ẹ̀yin mummy mi tẹ́ láwọn èèyàn sí Canada, ẹ jẹ́ darí wọn wá sí ṣọ́ọ̀bù ọmọ yìí. Ẹ má jẹ́ kébi pa baby of Odùduwà nation. Ẹ ṣé tó lójú mi dán, ẹ bá ti rò pé ara ti tù mí, ìgbẹ́ mi ti rọ̀, ìgbẹ́ ò tí ì rọ̀ o. Ẹ̀yin náà wọ́n bó ṣe lọ bílí bílí. Mo ti tara mọ́ tọ́jú tó mọ̀ pé ẹ o bill ilẹ̀ ti kẹ́. So ẹ bá mi darí àwọn customer wa, àwọn tí wọ́n bá sí tòsí mi, màá bá wọn pack ẹ̀. Mo dẹ̀ máa ń ṣe kinní kan ṣe láwọn tó bá wà lọ́nà jíjìn, lẹ́yìn tí wọ́n bá sanwó ọjà mi tán, tí bá dé post office, tí bá rí wípé owó cheap ẹ, mo ní cheap, owó shipping yẹn ó pọ̀, mo máa ń fi $20, $10 kún, $30 mo máa fi kún mi. Mi ò worry. So àwọn tó bá wà lọ́nà jíjìn, ẹ lè bá mi ra ọjà pẹ̀lú fàájì. Ṣẹ́bí $10, $15, $20 tẹ́ máa fi gbé ọjà yẹn, ẹ fi ṣèṣe wípé ẹ fi yan sàká, ẹ fi yan sàká fún Ọlọ́run. Ẹ tara bí ṣe kí ni, ẹ fi dúpẹ́ fọlọ́run. Ní agbára Ọlọ́run, ògo àwọn ọmọ yóò dẹ̀ ní wọ̀.
Àwọn ọmọ yóò ní dológun àná. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi sọ fáwọn èèyàn kan wá bá mi rajà. Mo sì ní African food. Ẹ má torí pé mi ò ní ẹja mọ́, mi ò ní edé mọ́. Edé bíi two pack, but edé wẹ́wẹ́ wà, kò sí ńláńlá yẹn mọ́, kò sí mọ́. Ẹ ò mo sì ní àwọn African food lóríṣiríṣi. Ẹ̀fọ́ ṣọkọ wà, ṣọkọ yọkọtọ ó wà. Èmi gan sè sí lẹ́nu ẹ̀. Tẹ́ bá yá dúró tí mo sè, freezer mi kún ni tí mo dish ẹ̀ sí pẹ̀lú edé ńláńlá yẹn ni mo fi sè é, àtẹja gbígbẹ ni mo lò. Ó gbàsíkè, ó mú yes. Ó dùn jẹ́ fọ ẹ wheat, ó dùn jẹ́ poundo, ó dùn jẹ́ semo. So mo lẹ́fọ̀ọ́, mo léwédú, ewédú mi dẹ̀ fine, ó fine, ó wà. Mo dẹ̀ láwọn tomatoes lóríṣiríṣi, epo pupa tó fine tó ní ògèrè. Ẹ jẹ́ fi sample epo mi, ẹ jẹ́ fi hàn yín. Mo bọ̀, mo ń bọ̀ wá fi àwọn tí mo fi ṣe sample síta, mo fẹ́ fi wọ́n hàn yín. Kẹ́ lè mọ̀ wípé yes, epo mi fine dáadáa, ó ní ògèrè pẹ̀lú bá ṣe wà lásìkò tútù yìí. Ẹ wo, ṣé kí ni yóò ní? Ẹ wo epo yẹn lọ́ọ̀kan, ẹ wo ògèrè ẹ̀. Ṣẹ́ ti rí epo mi fine? Ah, kámẹ́rà yóò wọ̀ dáadáa. Ẹ jẹ́ n clean kámẹ́rà mi. Mo ń bọ̀. Ah, kí ló dé tí ò ṣò dáadáa? Ẹ ṣẹ́ ti rí báyìí? Ṣe rí pé ó ṣò dáadáa báyìí sí? Epo mi fine. Mo ní epo tó fine pẹ̀lú bó tutù ṣe ń mú burúkú burúkú yìí. Ẹ wo ògèrè ẹ̀ bó ṣe ṣe kí ni, bó ṣe yọ ògèrè ẹ̀ yọ. So epo mi náà ṣe kí ni, ó gbá sí ẹ̀sẹ̀. Epo mi fine. Sẹ̀mó wà, gàrí wà, èlùbọ́ wà, poundo yam wà, wheat wà, wheat ó wà, rice flour ó wà, fufu flour, fufu powder ó wà, gbogbo ẹ̀ ló wà. Corn powder ó wà, ẹ̀wà powder one tẹ́ kò máa dà, tẹ́ máa kọ̀ fi máa gé ata sí mọ́mọ́yà tàkàrà ti délẹ̀ ó wà. Soya beans ó wà, tọ́tí lọ, gbogbo ẹ̀ ló wà. Tapioca ó wà. Tapioca dẹ̀ dùn mu lásìkò tútù báyìí. Náà bá ti sè é tó yọra ṣe yẹn, fi ṣúgà àti milk sí gbọ́ ọ̀sán òní. Ẹ̀yin tẹ́ bá kí n jẹ ṣúgà gbọ́n, ẹ lè fi milk lásán mú. So gbogbo ẹ̀ ni mo ní. So ẹ patronize mi, kò síbi tí mi ò lè send ọjà sí. Ojú òní tì yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi share ètò mi ní wáyé tì. Ire o.